Bẹ́ẹ̀ni.
Mo ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ wá sí school. Níbo ló ń gbé?
Mò ń gbé pẹ̀lú àwọn òbí mi.
Níbo làwọn òbí rẹ̀ ń gbé?
Àwọn òbí mi ń gbé pẹ̀lú mi ni.
Mo mean pé níbo ni ìwọ àti àwọn òbí rẹ̀ ń gbé?
À ń gbé papọ̀ ládùúgbò wa.
Ẹ̀ ń gbé papọ̀ ládùúgbò yín. Ẹ ibi tí ìwọ àti parent ẹ̀ tẹ̀ jọ ń, where did you located at?
Àwọn ará àdúgbò wa náà ń gbé pẹ̀lú wa.
Okay, so mọ̀ pé 7 o'clock ló yẹ kó ti dé school. Ẹ mo mean pé 7 o'clock ó yẹ kó ti arrive sí school compound.
Ẹ̀yin náà ní ń béèrè pé kí ló ṣe 7 o'clock.
Ah, ah, ta nínú ẹni tí ó náà wà lára rẹ̀ ìsàlẹ̀, ẹni tí ó náà tó máa fẹ́nu rẹ̀ sọ̀sọ̀kúsọ nígboro, òun ló ń wá ọ̀nà kíláàsì lọ, kò sí ẹni tí ó nà. Hi. Fine. After this explanation, let me give you some exercise to do.
What is it? You have eaten your kulikuli today. You started party. What? Let don't beg you. You started your kulikuli today. You are using your party to disturb us.
It's this that I
Who is that?
Adi, it's Raymond. It's Raymond.
Raymond! Stand up. Stand up! Stand up! Ah, ah, get out of my class! Get out! Ẹ sì believe pé òun ló so tí rùn báyìí. Ah, no, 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 I can't believe it. Òun náà sì ló ṣe báyìí.
Ah! Yeah.
Boy, why are you here? Why are you here?
Wọ́n lé mi bọ́ta, tíṣà wa ló lé mi bọ́ta.
Tíṣà yẹn lé ọ bọ́ síta. What caused your laughing? Why are you laughing? What is the meaning of hey, hey, hey? Kò sí nínú kíláàsì tí wọ́n ti ń kọ́ àwọn yòókù ẹ̀ níṣẹ́. Kí ló dé tí wọ́n fi lé ẹ bọ́ síta o?
Wọ́n ní pé
Ìṣó rẹ̀. Ok, nígbà tí mò ń bọ̀ mo dẹ̀ bá ẹ tó ń rẹ́rìn títí tí mo fi wá park machine tí mo fi wọnú ọ́fíìsì látòní up to 30 minutes tí mo lò ń bẹ̀ yẹn tí mo tún máa jáde, mo bá ẹ tó ń rẹ́rìn. Kí ló ṣẹlẹ̀?
Wọ́n lé mi bọ́ta. Èmi ń gbatẹ́gùn dáadáa sí mú. Bí mo ti sọ náà, èmi gbatẹ́gùn dáadáa sí mú. Àwọn gba iṣẹ́ mi, wọ́n fa mọ́ra.
Must be sick in your head. Go inside your.
Thank you, sir.
Mr. Oladeji.
Sir?
Kí ló ṣẹlẹ̀ tẹ́ fi lé ọmọ yìí jáde látòní?
He farted inside the class while I'm teaching them.
He farted in the class where he has explained everything to me. So he has nothing to do before he sent him out. Tẹ̀sí tẹ́lẹ̀ nígbà tí mo pè é pé kí ló fà á tó fi ń rẹ́rìn látòní, kí ni tó sọ fún mi?
Mo ní pé mo sọ́nà kíláàsì mi. Èmi bọ́ síta, ń gbóòórùn dáadáa sí mọ́. Àwọn à ń gbóòórùn burúkú. Wọ́n gbóòórùn burúkú ní kíláàsì.
Sí ètò rẹ̀ ẹnu yẹ ẹ̀yin náà. N ò ní kan sí tẹ́lẹ̀ tó àyè kó wọ́n ní kan sí nílé tẹ́lẹ̀ jáde, ó yẹ kó máa dùn pé àwọn yòókù òun ṣiṣẹ́ nu kíláàsì, òun dẹ̀ wà níta, òun serve punishment. So ẹ jẹ́ ká correct ara wa. Ṣé tí bá mi submit register sínú.